Gbogbo yín lẹ gbìyànjú. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà níbẹ̀ tí ẹ pè dáadáa. Kẹ́ ẹ lè bá a mọ̀, ẹ jẹ́ n kà fún yín. Àkòrí ewì tẹ́ ẹ kà ó ní orí. Ó ní orí ni mo máa pè ní tèmi, orí ni mo máa pè. N ò ní pòrìṣà láyé tí mo wá, orí ni mo máa pè ó. Orí mi àpérè, àpérè, àpérè ni ọ̀rọ̀ yẹn. Àpérè kì í ṣe àpèrè àbí àpẹ̀rẹ̀. Orí mi àpérè, orí mi àpésìn, orí mi ò ní burú láyé tí mo wá, orí mi ò ní gbàbọ̀dè, orí mi mo dì ọ́ mú, dákun pè mí. Bó o ṣe ológún ẹrú, ológún ẹrú, gbogbo ilẹ̀ bá ọ̀rọ̀ yẹn. Ológún ẹrú, èèyàn tó ní ogún ẹrú, ẹ mọ̀ túmọ̀ ẹrú? Ẹ mọ̀ túmọ̀ ẹrú? Ẹ̀hẹ́n. Kí ni Yorùbá ń pè ní ogún? Ẹ dá mi lóhùn. Ẹ̀hẹ́n. Somebody with 20 slaves. Ológun ẹrú. Ẹ dákun pè mí bó o ti gbọ́lọ́gbọ̀n ìwọ̀fà. Kí ni Yorùbá pè ní ìwọ̀fà? Kì í ṣe ẹrú, ẹni tí wọ́n fi yáwó ni. Wọ́n mú lọ, wọ́n yáwó, wọ́n yáwó lọ́dọ̀ àwọn kan, àwọn òbí ẹ̀ yáwó lọ́dọ̀ àwọn kan. Wọ́n wá lọ fílẹ̀ pé kó máa ṣiṣẹ́ lọ́dọ̀ wọn títí tí yóò fi ṣiṣẹ́ owó tí wọ́n yá lọ́dọ̀ wọn. Ó ní ìwọ̀fà. Ni wọ́n bá yáyàn lọ́fà, èyí tí Yorùbá pè bẹ́ẹ̀ ni. Kí ni ọgbọ̀n ní Yorùbá? Ọlọ́gbọ́n ìwọ̀fà. Ọlọ́gbọ́n ìwọ̀fà. Gbogbo ilẹ̀ gbá nígbà tẹ́ ń kàwé o. Ẹni orí bá ṣe lógo, ògo ni. Ẹni orí bá pè kó fò fáyọ̀. Ẹ̀yin ní kó fọ́, kó fọ́, kó fọ́, kó fọ́. Bó bá ti fọ́, ó ti kú nù. Àbí ẹ̀kọ́? Ó bá fọ́ kù. Kó fọ́ fáyọ̀, kó fọ́. A ní kó fò fáyọ̀, kó inú rẹ̀ ó dùn pẹ̀lú dùnú, kó fò, kó jó fáyọ̀. Ẹni orí bá ṣe lógo, ẹni orí bá pè kó fò fáyọ̀. Orí ló gbẹyẹlé tó fi ń gbénu lé. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ gbìyànjú.